Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Torí ẹni tó ń gbénú mi, ojú gbogbo ayé lọ. Lẹ́yìn tí mo fẹ̀yìntì, ṣe pé níjà rárá. Bàbá mi tó fún mi lọ́rọ̀ sọ, ṣe bá dé jọ. Torí ẹni tó ń gbénú mi, ojú gbogbo ayé lọ. Lẹ́yìn tí mo fẹ̀yìntì, ṣe pé níjà rárá. Bàbá mi tó fún mi lọ́rọ̀ sọ, ṣe bá dé jọ. Olúfìmọ̀ ní gbogbo London.
Eku kan lè fi ẹ́. Ẹni tó ń bọ̀, á máa pẹ́ yẹ. Ìyẹn dẹ̀, máa ṣe ìyàwó báyìí, kẹ́fẹ́ gbọ́dọ̀ tó kí àwọn bá máa máa fọ́ máa fọ́ ẹni tí mo ń tọ́ nìyẹn.
Gbogbo yọ̀dà ogun wa padà wá gbé kan. Wá wá máa sọ pé lókun bá àpàdé.
Olóore má ṣe ló bí apẹ̀ tó ti ràn ẹ́ lọ́wọ́. Ayẹ́lẹ́rìn ní máa padà wá gbogbo. Ṣùgbọ́n ní tó dọ̀mọ́ ẹnì kankan ò lè ríṣẹ́. Ẹyin tó dàkú kan ẹnì kankan ò lè rí jẹun. Ìyá bàbá ní Ọlọ́run máa lọ mi. Àwọn ọmọ wa rẹ̀ láti ní ìlọ ìlú. Má jẹ́ jábọ́ lẹ́lẹ́ àwọn kọjá mú mi. Ṣé mi pẹ̀lú èèyàn tó bá wà di àṣírí mi?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.